Orúkọ mi ò yí padà, orúkọ mi ni Àrẹ̀mọ Lateef Adékúnlé Adégoróyè Òhí, tí mo jẹ́ ààrẹ àti olùdásílẹ̀ ẹgbẹ́ Ìṣọ̀kan Yorùbá. Mo kí pé ẹ kújọ́ mẹ́ta, ẹ kú afẹ́rẹ́ yìí, ẹ kú fẹ́ tẹ̀ ní sí wa, ẹ̀yin èèyàn wa ní diaspora káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí pé ẹ kú afẹ́rẹ́ yìí o, ọmọ ọ̀lẹ kò ní mú kọfí léyìn lórí lẹ́nu ọ̀nà léyìn o, dáṣẹ́ Ọlọ́run Olódùmarè. Olótùú, ẹ káàbọ̀ sí àgbàlá ààfin Ìṣọ̀kan Yorùbá. Ẹ kú rìn, ẹ kú afẹ́rẹ́ yìí, ẹ kú ọjọ́ mẹ́ta, àlàáfíà kọ́ nílé.
Àlàáfíà ni, Dáadáa la wà.
Ẹ pẹ̀lẹ́ sá, ẹ kú rìn o. Araba, ẹ káàbọ̀ síbí o.
Yes, sir.
Araba ọkùnrin ogun.
Ọkùnrin jẹ́jẹ́ àbíjà kúkú.
Adúpẹ́ fún adúpẹ́, adúpẹ́. Bàbá, ibi tí à ń lọ kò jìnnà. Ibi tá a máa yà sí ló máa pọ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwa níyà kiri púpọ̀.
Ẹja mú un ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Ká máa wọlé lẹ́kọ̀ọ́, ká máa jáde.
Kábíyèsí.
Láìpẹ́ yìí ni nǹkan kan ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn. Ọ̀rọ̀ yìí sì kan àwọn ládéládé. Ó kan àwọn lọ́balọ́ba, ó kan àwọn lóyè lóyè, ó sì kan àwọn ọ̀tọ̀kùlú àtàwọn alẹ́nulọ́rọ̀. Ìpàdé kan ló wáyé, àwọn ọba wà ń bẹ̀, bàbá wa Ọ̀nìrìṣà, àwọn àrólé Oòduà, wọ́n wà ń bẹ̀.
Kábíyèsí.
Kábíyèsí ọba, bàbá wa Ọ̀wọ́adé, Aláàfin ikú bàbá yèyé, ọmọ kú ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdánù, àwọn náà wà ń bẹ̀.
Kábíyèsí,
Bẹ́ẹ̀ ni àwọn ọba lọ́ba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, kábíyèsí o, àwọn náà wà ń bẹ̀. Ìgbà tí Ọ̀nìrìṣà wa ń bọ̀,
Lórí ètò ni mo wà.
Àwọn wà, àwọn jókòó, àwọn ọba tí mo dárúkọ ẹ̀, wọ́n ti wà lórí Ìjókòó.
òjókòó. Wọ́n ń dìde, wọ́n kí Ọ̀ọ̀ni.
Ọ̀nìrìṣà wa dé, Ọ̀ọ̀ni gba apá ibi tí ọba wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ìgbà tó dọ́dọ̀ kábíyèsí, kábíyèsí dìde, wọ́n kí wọn.
Bẹ́ẹ̀ ni, mo rí.
Ìgbà tó wá dọ́dọ̀ ikú bàbá yèyé, Aláàfin kejì òrìṣà, bàbá ò dìde, wọ́n nawọ́. Ọ̀rọ̀ yẹn ló ti wá fa gbọ́n mi sí omi ò tó. Àwọn kan ní ní tí Aláàfin ṣe kú díẹ̀ káàtó. Wọ́n ní olórí ọba aládé òun ni Ọ̀ọ̀ni.
Ọ̀ọ̀ni, yes.
Pé kò sí ọba tó gbọdọ̀ sọ pé bóun ni tí Ọ̀ọ̀ni ti jẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan wá ní ohun tí Aláàfin ṣe wọ́n lòun gangan torí pé ìkejì aláṣẹ kejì òrìṣà ni wọ́n. Wọ́n ní Ọ̀yọ́, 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 ayé ṣe bí Ọ̀yọ́ láàrí, ayé ò ní ṣe bí abẹ́ ẹnìkọ̀ọ̀kan pé gbogbo ẹ̀ náà ni ètí Aláàfin ṣe ó dáa, ètò Ọ̀ọ̀ni náà ṣe ó dáa. Àwọn kan tiẹ̀ ní wọ́n lọ, wọ́n ní bàbá Ọ̀ọ̀nìrìṣà pé àwọn kan ti máa ń kíyànjú pé ó yẹ ká máa lọ báyẹn, ká lọ jókòó ni.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ààrẹ àti ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá lágbàáyé, n tó ṣẹlẹ̀, ìhà wo ló kọ sẹ́yìn? Ojú rẹ̀.
Ah, olótùú, ẹ ṣé. Ṣe rí n tó jẹ èmi lógún ni wípé kí ilẹ̀ Yorùbá wà lálàáfíà, kí èdè àìyedè má sí láàrin ọmọ kóòtù òjíire. Ṣé mọ̀ pé àwọn bàbá wa sọ wípé kò bíbí ire kò ṣeé fowó rà. Ilé tá bá dẹ̀ ti bí èèyàn ó ṣe pàtàkì jù, àti wípé ilé tá bá ti bí èèyàn ó ṣe pàtàkì gan-an. Ẹ̀kọ́ inú ilé yẹn ó ṣe pàtàkì sí gbogbo ohun tí ẹ̀dá bá ń ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n fi àkókò yìí kí n fi sọ ẹ̀hónú mi fún gbogbo ọmọ kóòtù òjíire. Àkọ́kọ́, àwọn tí wọ́n ń sọ fún bàbá wa Àrólé Odùduwà pé wọ́n ti lè kí ìyànjú, wọ́n rí sọ ní ìhà kan, wọn ò dẹ̀ rí sọ. Tí bàbá bá wò pé a lè bímọ tó pọ̀, ká wá sọ pé àwa èèyàn ni bàbá gbogbo wọn, ó máa ní ìhà téèyàn máa kọ sí wọn gẹ́gẹ́ bí ọmọ. Ìhà téèyàn sì máa kọ fún sí ẹlòmíì tó jẹ́ ará ìta, ó máa yàtọ̀. Mo rò pé ìhà bàbá ni bàbá wa Ọ̀nìrìṣà ń lò láàrin àwọn tí ó jẹ́ ọba nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n olóyìnbó sọ pé respect is a reciprocal. Bàbá wa Lámídì Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé,
Kábíyèsí o.
Káwore kó máa jẹ́ mọ́ rẹ̀. Mo rò pé yàtọ̀ sí dúkù tó ń wáyé láàrin wọn, kò síbi tí bàbá máa ti rí Ọ̀nìrìṣà. Tọ́ni bá ti ń kí bàbá, bàbá máa dìde, wọ́n máa kíra wọn. Wọ́n ti rí dáadáa bí ẹ̀ẹ̀mejì kó tó di pé ọlọ́jọ́ dé.
Ṣùgbọ́n ṣe rí kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé, kábíyèsí o, kí bàbá wa yìí mọ̀ wípé ọmọ tán bá bí lánàá tó wá ń sọ fún ọmọ tán ti bí láti bí ọdún 2 pé kò mọ̀ ọ́n rìn, kò fẹ́ rìn rárá ni. Àkọ́kọ́, tẹ́ bá wo ìgbésẹ̀ bàbá wa Ọ̀nìrìṣà nígbà tó gbadé, wọ́n kàn déédéé bá ààfin Ọ̀yọ́ lálejò nígbà tí bàbá wa Lámídì Adéyẹmí ń ṣe ọjọ́ ìbí láì sọ fún wọn. Kì í ṣe wípé bàbá wa Ọ̀nìrìṣà lọ láti lọ pay homage, wọ́n lọ láti lọ ṣe àtúntò dúkù tó ti wà láàrin bàbá wa Lámídì Adéyẹmí àti bàbá wa Ọ̀ọ̀ni Síjúadé Òkúnadé Olúbùṣe, pé káwọn fi ìpìlẹ̀ nǹkan ìtàn tuntun míì lélẹ̀, káwọn tún ìtàn ilẹ̀ Yorùbá kọ.
Kó má jẹ́ ọ̀tẹ̀ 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 yìí náà sáà ni.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀ẹ́dẹ̀ rí pé tí bàbá wa Ọ̀nìrìṣà bá fẹ́ sọ̀rọ̀ ńgbà yẹn, tó bá ti sọ̀rọ̀ débì kan, wọ́n ló máa ṣeé ṣe gẹ́gẹ́ bí orúkọ tí olúkúlùkù máa mú jáde ń pè bí tí àwọn tó jẹ́ Ọ̀jájá tó wà ní inú orúkọ wọn, bí bàbá wa ọba Àwùjalẹ̀ Síkírù Adétọ̀nà kábíyèsí Olúkáyọ̀dé Ọ̀gbágbá tó ń sọ pé Àwùjalẹ̀ Ọ̀gbágbá tó gbá ọ̀tẹ̀ wálẹ̀. Mo rò pé àpẹẹrẹ yẹn ni bàbá wa Ọ̀nìrìṣà fi lélẹ̀ ńgbà yẹn, àti wípé ọ̀rọ̀ kátikàti kan tí ààrẹ Àlùmọ́rífù tó wà l'Amẹ́ríkà yẹn sọ nígbà yẹn, ẹ rí i pé lílọ láti lọ rí bàbá wa Aláàfin Ọ̀yọ́ ńgbà náà, àwọn nǹkan kan máa wà tí bàbá ti ní gẹ́gẹ́ bí ìrírí ọba tó ti pẹ́ lórí ìtẹ́, tí Ọ̀ọ̀ni máa fẹ́ gba ẹ̀kọ́ yẹn láti ọ̀dọ̀ wọn. Ẹ̀sà ẹ̀kẹ́ tó lè dé èjì kí la àwọn ìrírí tẹ̀ ń bá pàdé lọ́nà mẹ́wàá tó jẹ́ pé nǹkan tó tọ́ tó yẹ kéèyàn ṣe ni. Ṣùgbọ́n mò ń wo bàbá wa Aláàfin tuntun Ọ̀wọ́adé pé wọ́n jọba láti kẹ́kọ̀ọ́. Ọba máa ń kẹ́kọ̀ọ́ lójoojúmọ́ ni o. Ọba máa ń kẹ́kọ̀ọ́ láti ara àwọn nǹkan kéékèèké tó bá rí láàfin. Ẹ̀kọ́ kíkọ́ ọba ti bẹ̀rẹ̀ láti pèbí, but tí bá ń sọ̀rọ̀ nígbà míì, ẹni pé ìgbà tí mo ń sọ tó lúwo pé ká ní pé wọ́n ṣètùtù orò ìpèbí fún tó pé ní gbogbo àwọn àrà kátikàti tó ń dà yẹn kò ní dà. Ṣe mọ̀ pé nǹkan tó bá ti so yín pọ̀ mọ́ àwọn nǹkan kan, tó ń so yín pọ̀ mọ́ àwọn nǹkan kan, tó ń so yín pọ̀ mọ́ àwọn nǹkan kan, táwọn nǹkan yẹn dẹ̀ tẹ̀ mọ̀ pé àwọn nǹkan tó so yín pọ̀ pẹ̀lú ìbúra ti wà, ẹ ní ṣe àwọn nǹkan kan, torí wọ́n á ti yẹ kẹ́ mọ̀ pé tẹ bá ṣe báyìí, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n ṣé Olúwo tó sọ pé ó wọ̀ pèbí ńgbà yẹn kò dúró ń pèbí ó jáde? Aláàfin Ọ̀yọ́ Ọ̀wọ́adé bàbá wa tó wà ń bẹ̀ yìí, nígbà tí mo ka ọjọ́ wọn, ìwọ̀nba ìgbà tí wọ́n tán sọ fún wa pé wọ́n lò ní pèbí, wọn ò fi ìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé wọ́n wà ní pèbí díye bàbá yìí. Ṣé gbogbo ìṣẹ̀ṣe tó yẹ kán là kọjá ni wọ́n là kọjá? Tó bá là àwọn ìṣẹ̀ṣe yẹn kọjá ni, ó yẹ kí bàbá wa yìí lè ní àwọn ẹ̀kọ́ kan tó gbọ́dọ̀ gbà. Ẹ jẹ́ ká ṣírò iye ọdún tí Ọ̀yọ́ ti ń jọba bọ̀, ká wá wo iye Ọ̀ọ̀ni mélòó ló ti jẹ, ká má ka Odùduwà mọ́ wọn, Ọ̀ọ̀ni mélòó. Àwọn ilé kan wà nílẹ̀ Yorùbá lórúpò iye ọdún existant wọn tán lè bí Ọ̀yọ́ times 10. Mo fẹ́ kẹ́ dìyẹn mú. Now tí Odùduwà fúnra ọ bàbá wa Odùduwà, tí Odùduwà ò lè pìtàn wọn, bí irú ilé ọba Jíó nífẹ̀ẹ́, ilé ọba Lọ̀rán wà ń bẹ̀, ilé Balọ̀fín wà ń bẹ̀, tí gbogbo àwọn tó kù yẹn tá bá wá kà wọ́n papọ̀ tí wọ́n fi jẹ́ ilé 16. Àwọn olódù 16 yẹn wà ń bẹ̀. Tán bá ṣírò orúkọ wọn, àwọn kì í ṣọba.
Ṣùgbọ́n tá a bá ṣírò orúkọ wọn, ìgbà tán ti ń joyè, kò tí ì sí nǹkan tó ń pè lọ́yọ̀ọ́, kò sí nǹkan tó ń pè ládé ńgbà yẹn. Now, Odùduwà wá gbá dédé nìyẹn, adé di dídé. Ẹ jọ, ṣé ẹni tó bá dáṣọ kọ́ ló máa kọ́kọ́ wọ̀? Kò tí ì sí orúpò ọba lọ́yọ̀ọ́ kí Àjàká ẹ̀gbọ́n Ṣàngó tó jẹ́ Dàda kó tó dé. Wọ́n fi ìtẹ́ lélẹ̀ ní Ọ̀rànmíyàn ò sì kú sórí ìtẹ́ ń bẹ̀, ó padà sílé Ifẹ̀ kó tó lọ wọlẹ̀. Ṣùgbọ́n tí àwọn onísọkúsọ ìtàn, àwọn adárúgúdù lẹ̀ àríjẹ màdàrú wọ̀nyí tó bá máa fi tán mọ̀ pé n táwọn fẹ́ sọ yìí, ibẹ̀ làwọn ti ń jẹ, ibẹ̀ làwọn ti ń mu, ọ̀nà wo àti ibo àti tani àti tani náà máa sọ pé Aláàfin Ọ̀yọ́ ó ju ìtẹ́ Ilé Ifẹ̀ lọ. Ṣé téèyàn bá bímọ, tọmọ tí ọmọ yẹn wá ń bí kó wá dìde lọ́la kó wá ní òun ju bàbá tó bí bàbá òun lọ, àbí ẹ̀yin ti gbọ́ rí?
Kò ṣeé ṣe.
Ṣé Ọ̀rànmíyàn tó ṣe Ọ̀yọ́ Mèsì tó ṣe Ọ̀yọ́ sílẹ̀, ṣé kìí ṣe àbígbẹ̀yìn Odùduwà ni? Ṣé Ọ̀rànmíyàn ju ọwọ́ Ọbọ̀kún lọ ni? Ṣé ó ju Ọbọ̀kún lọ ni?
Kò sì ju Ọ̀ràngún lọ.
Kò sí gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ká tó. Ṣé ó ju díọ̀ láti sábẹ́ lọ ni? Ṣé ó ju Alákẹ́tù lọ ni? Ṣé ó ju Onípópó lọ ni? Àwọn méjèèjì tó jẹ́ ọmọ bàbá kan náà, tó jẹ́ ọmọ ìyá kan náà yẹn, ṣé ó jù wọn lọ? Àbí ṣé ìtẹ́ ààfin Ọ̀yọ́ ó ju ààfin Ìbíní lọ ni? Ṣe rí, òótọ́ ọ̀rọ̀ kò ní ká má sọ òun o, òótọ́ ọ̀rọ̀ ò ní ká má sọ òun o. Ṣùgbọ́n ṣe rí, tí ngbà tí mo sọ̀rọ̀ ọ̀rọ̀ àlùmọ́rù fún jọ́ kínní àná, àwọn kan àwọn anyway, ọ̀rọ̀ tóun náà sọ, ṣe mọ̀ pé ibi tí làákàyè bá mọ́ náà lèèyàn máa sọ̀rọ̀ dé. Kò dẹ̀ ń ṣe pé lọ́ọ̀yà ni mí, kinní kan ni mí. Ẹni tó ń ṣe nǹkan kan, ẹni tó ń sọ̀rọ̀ lórí social media torí pé ó fẹ́ jẹun, kí là á jẹ, kí là á fẹ́ mu. Èmi ò tó ẹ mọ̀ mí dáadáa, àtó ń tà ń ṣe yìí kì í ṣe pé ẹnìkan fún wa lówó, àdẹ̀ ṣe nítorí pé a fẹ́ gbowó lọ́wọ́ ẹnìkan, ànídìí kan tá a fi ní sòótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ mú ẹ kì í ẹranko bí òrẹ̀ kọ́, ẹranko bí òrẹ̀ kọ́.
Bàbá wọn táwọn kan sọ ni pé Ọọ̀ni kò ń ṣe ọmọ Oòduà, pé wọ́n ní kó lọ rólé ni. Kó lọ rólé ló pé àwọn lè fi ọmọ wé ẹni tán ní kó lọ rólé.
Ẹ ó dáa olótù, ẹ jẹ́ ń ṣe báyìí. Nígbà tẹ́ bá bí ọmọkùnrin, tọmọkùnrin yẹn náà dẹ̀ tún bímọ, ṣé tẹ́ bá fẹ́ rólé yín, ṣé ẹ tẹ́ ẹ bá wá ní ọmọkùnrin kankan tó wà pẹ̀lú ẹ ní kọ́ lọ mọ́ ọmọ yín kan wá kókó wá rólé fún yín? Ìtàn àhesọ ni Yorùbá máa ń sọ ńgbà mi, ìtàn tẹ́lòmí ò mọ̀ díẹ̀. Ṣe rí ìtàn táwọn tó máa ń sọ yìí, ó dàbí ká sọ pé à ń ka Bíbélì àti Kùránì. Ṣe mọ̀ wípé kì í ṣe pọ́lọ́run Olódùmarè bọ́lẹ̀ ó kọ àwọn ìwé fún rẹ̀, ó fi hàn àwọn kan ni. Ipò táwọn èèyàn yẹn dẹ̀ wà ń gbà yẹn, tó bá ń kọ́, wọ́n máa fi àwọn nǹkan kan kún. Nígbà tó bá ń tu, wọ́n máa tu síbi tó máa favour wọn. Olótú, mo rò pé ẹgbàá tí wọ́n wí yìí pẹ̀lú mi.
Bó ṣe rí nìyẹn.
Àgbọ́yé, àgbọ́yé.
Tí ó dàbí àwọn babaláwo wa náà ni, àwọn babaláwo tó jẹ́ pé jẹun jẹun ni wọ́n, tó bá ń kí ifá fún èèyàn ńgbà míì, tó mọ̀ pé ẹni yẹn lówó lọ́wọ́, ifá tó máa kì fún, ifá tó máa favour wọn, tó máa fi jèrú náà máa kì fún.
Ifá tó máa fi ra màálù.
Bẹ́ẹ̀ ni, yes. Ẹjọ́ wọ́n ti nílé tán ti bí èmi, tó o bá ń ṣe ọmọ inú ilé yẹn, tí tán bá ní fá mú ẹ pé kó wá jọba, àwọn orò kan wà, òrùjọ́ tán bá ti bẹ̀rẹ̀ ló máa ti kàgbákò. Ó dẹ̀ sì wà bẹ́ẹ̀ ní àwọn ibì kan yàtọ̀ sí ilé ìlú tán ti bí mi. Ṣùgbọ́n nígbà téèyàn ò bá ń ṣe ọmọ èèyàn, mi ò rínú ibi tá dé ààrẹ ti ń jáde rí o.
Ṣùgbọ́n àwọn àgbààgbà tó ń ṣòro ọbẹ̀, wọ́n sọ fún mi pé adé àrè kì í ṣe adé tó ń gbé ayé yìí. Wọ́n máa ń pè wá láti ọ̀run ibi tó rọ̀ sí ni. Ẹ lè ṣí àwọn adé tó kù kan gbélẹ̀, ṣùgbọ́n adé àrè kì í gbélẹ̀. Tọ́n bá ń sọ pé ààfin Ọ̀yọ́ ju àwọn ibì kan lọ, pé Ọ̀ọ̀ni kì í ṣe ọmọ Odùduwà. Látọdún tó ti ń ru adé àrè, ìjọ wo lẹ gbọ́ pé Ọ̀ọ̀ni kan kọsẹ̀ oṣù burí? Ṣe gbọ́ rí? Ẹ wá lọ wo tó láàrin ìṣẹ́jú àáyá tọ́ọ̀ni bá ń lọ, tó bá fẹ́ lọ gbé adé àrè yẹn, tó bá ń lọ, ẹ rí pé ìrìn àyàtọ̀ bọ̀. Tó bá Tádé yẹn bá ti lè dé, tó bá ti máa bọ́ta, ẹ ti máa àtọ́jú ọjọ́ lẹ ti máa mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ tí kò dẹ̀ sírú ẹ̀ mọ́ láfíríkà. Ní bóyá bíi 1970, I think 75 or 78 or 9, 79 thereabout, tó ní òjò rọ̀ ní Brazil, tí bàbá wa Síjú Adé Okùn Adé Ọ̀ọ̀ni Olúbùṣe tó visit Brazil, bó ṣe ń fẹ́, bó ṣe ń bọ́lẹ̀ kó gbàánú plane, òjò dẹ̀ bẹ̀rẹ̀, ó dẹ̀ rọ̀ fún ọjọ́ 7 tí ò dẹ̀ dáwọ́ dúró, kò dẹ̀ ń ṣe ọmọ ọkọ. Ṣe rí wèrè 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 èèyàn ló máa sọ wípé wọ́n mú, wọ́n tilẹ̀kùn ilẹ̀kùn ibi tí mo kó owó mi sí, tí mo kó ogún mi sí, mo wá mú kọ́kọ́rọ́ fún ọmọ pé ọmọ mi ni, mú kọ́kọ́rọ́ ìdání kò tọ́jú ilé. Kẹ́nìkan wá dédé dìde pé ẹ kì í ṣe ọmọ mi. Ṣé tí ò bá ń ṣe ọmọ mi, dúkìá mi tó ṣe pàtàkì sí mi máa kólẹ̀ fún? Tí wọ́n bá ń sọ̀rọ̀ Ọ̀yọ́, Òwu kì í ṣẹgbẹ́ Ọ̀yọ́. Ẹ̀ẹ̀mejì ní Ṣàngó ní kí náà ti pè Dàdá Ọ̀gbẹ̀gún tó Àjàká tó jẹ́ ẹ̀gbọ́n Ṣàngó, ẹ̀ẹ̀mejì ló gorí ìtẹ́ Ọ̀yọ́. Nígbà tó jọba àkọ́kọ́, ogun Òwu ló lè kúrò. Ṣèbí ìjà tiẹ̀ ní Ṣàngó wá gbẹ̀ kí Ṣàngó tó jẹ́ Aláàfin Ọ̀yọ́. Nígbà tí Ṣàngó dẹ̀ kúrò tó ń lọ Kòso, ṣé kì í ṣe lẹ́yìn ìgbà tó lọ tọ́kọ́ ni Àjàká tún padà sórí ìtẹ́ ni ló fi jẹ́ pé ẹ̀ẹ̀mejì ló fi jọba lọ́yọ̀ọ́. Now, ṣé Òwu lé, Òwu kúta, àwọn olówù kúta nǹkan kan, Olúgbọ́n, ẹ lọ gbé òṣùwọ̀n lórí wọn pé tálàgbà. Àwọn ẹlòmíì kan máa ń sọ̀rọ̀ gbàùgbàùgbàù. Nǹkan tí yóò dẹ̀ yé Yorùbá ni wípé tẹ bá wo àwọn Haúsá yẹn táwa ń sọ pé wọ́n gọ̀, ọjọ́ wo lẹ gbọ́ bí Emir Kánò ṣe lọ́lá tó ní gbogbo ẹ̀ tó, wọ́n ṣe ní ọlá tí Emir Kánò nípò tó lórúkọ tó, ẹ gbọ́ rí kó sọ pé Sultan Sokoto kì í ṣe olórí ọba Haúsá? Ẹ gbọ́ kó wí bẹ́ẹ̀ rí?
Kò jẹ́.
Torí pé wọ́n mọ̀ pé tí èdè àìyedè bá ti wà láàrin ara wọn, wàhálà ti dé.
wàhálà ti
Ṣùgbọ́n àwọn ọba tó ń jẹ́ ńlẹ̀ Yorùbá ń tẹ́lòmí ò tó ló ń pè rẹ̀.
Bàbá, ẹ kan tí a mọ nǹkan tí mi tún wò, ẹ ti sọ̀rọ̀ yẹn síwájú lẹ́ẹ̀kan, ó ní wípé àwọn èèyàn kan wọ́n kàn mọ̀ọ́mọ̀ fẹ́ mọ́ tọwọ́ bọ ìtàn wa láti lè fi favour ara wọn. Ó dà pé n tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn.
N tó ń ṣẹlẹ̀ nìyẹn, òun dẹ̀ tún kọ́. Ṣe rí bàbá wa tó jẹ Aláàfin Ọ̀yọ́ yìí, ṣe rí tí bàbá wa Ọ̀wọ́adé tí wọn ò bá ṣọ́ra, ọ̀rọ̀ wọn dàbí ẹni tí ó dé tó ń fi síléèwé, tọmọ kindergarten wá ń sọ fún ọmọ nursery 4 àbí nursery 2 or 3 thereabout pé olódo ni. Ṣe rí kó jìnnà?
Kọjá yìí ni.
Nígbà tó ọmọ nursery bá wá ń sọ fún ọmọ primary 4, ọmọ primary 5 pé olódo ni, ṣe mọ̀ pé ẹ mọ̀ pábùkù ni? Kò sí yòrò tán lè ṣe fún bàbá Ọ̀wọ́adé nípèbí. Ọba tó ti wà lórí ìtẹ́ láàrin ọdún 5 kó tó dórí ìtẹ́, a ti rí àwọn ìrírí kan tí bàbá wa Ọ̀wọ́adé ò tí ì rí.
Ìrísí làgbọ́gbọ́n.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n bàbá wa Ọ̀wọ́adé ti gbàgbé wípé tí wọ́n bá kọ́kọ́ dórí ìtẹ́ ọba, àgọ̀ lèèyàn máa fi ń ṣe. Àgọ̀ yẹn ní tí bàbá tèmi sọ fún mi yẹn o, àgọ̀ Ló máa kọ́ fi ṣe, torí pé tó bá sọ pé ó gbọ́n jù, n tó yẹ kó fi hàn ẹ́, wọ̀n ní fi nǹkan yẹn hàn ẹ́, ó díẹ̀ náà máa fi máa wọ̀n yàn. N tó ṣẹlẹ̀ níbi tó gbé pè wọ́n sí nílùú Ìbàdàn yẹn, àbùkù ni. Àbùkù yẹn ò dẹ́ ṣe fún bàbá wọn ni. Àbùkù yẹn, ara bàbá wa Ọlọ́ọ̀fin Aláàfin tuntun tó ṣẹ̀ jẹ́ Ọ̀wọ́ Adé ló wà. Àjẹgbé ò sínú ẹ̀dí ẹ̀rà náà, àjẹgbé kò sínú ẹ̀dí ẹ̀rà náà. Mo ń wo fọ́nrán kan láti ìlú wo, àwọn ọmọ ọba kan tó ti jẹ, wọ́n wá sọ pé nígbà tí bàbá àwọn jọba, wọ́n láti fi ìrùkẹ̀rẹ̀ ránṣẹ́ sí Ilé Ifẹ̀ pé kán lọ sọ fún Ọọ̀ni pé ọba ti jẹ. Wọ́n ní òòrò tó máa ń ṣe níwò nìyẹn. Orí Emir Rasheed àfa àgbà ni wọn ò ti ṣe bẹ́ẹ̀ mọ́.
Olúwo lẹ́ ń pè báwọn?
Ẹ́?
Olúwo lẹ́ ń pè báwọn?
Ẹ àfa ṣèbí èmáàmù ni òkè ìjọba àwò.
Ó dẹ̀ ti pèrè náà lẹ́míà náà tẹ́lẹ̀.
Emir àwọn mùsùlùmí ẹgbẹ́ ni. Ibi tẹ́ ẹ bá ti mọ̀ pé there's no ntó bá kọ sí ntọ́ fífi ẹ́ sípò, nǹkan yẹn ló máa padà balẹ̀. Tí Aláàfin Ọ̀yọ́ tó ń ṣẹ̀ṣẹ̀ jẹ́ yìí, bàbá Ọ̀wọ́adé, tí kò bá ti lè fi ọwọ́ wé ọwọ́ pẹ̀lú àwọn ọba tó bá ń lẹ̀ Yorùbá, ó máa ní ìṣòro díẹ̀, ó máa ní ìṣòro díẹ̀ o, torí wípé ẹni tí ò bá lórúkọ kò ní tó fẹ́ bàjẹ́ nínú ayé ẹ̀. Ṣùgbọ́n bàbá wa ti gbàgbé pé àwọn ní nǹkan tó lè bàjẹ́ lọ́wọ́ àwọn.
So, ìmọ̀ràn tàtà ní fún wọn yẹn.
Ìmọ̀ràn ni ohun táwọn ní, tó bá jẹ́ kẹ́ni tí ò ní nǹkan tó lè bàjẹ́ tó bá bá wọn ba ìta àwọn gbé dání jẹ́, àbùkù yẹn ò lè kúrò lára wọn. Mo rò pé gba tí mo wí, ẹni tí ò bá ní aṣọ wọ́n ṣe wà yẹn sìn, aṣọ àlànà wọ̀, wọ́n gbọ́dọ̀ sá fépo, epo náà sì rù, wọ́n gbọ́dọ̀ sá fóníyanjú. Tí wọn ò bá tọ́jú orúkọ wọn, tán bá gba ẹ̀kọ́ òdì, tán bá jẹ́ káwọn kan tì wọ́n pé ẹ kíní kan báyìí, ẹ àwọn bàbá ilẹ̀ jùlọ, tán lọ jókòó kan wádìí ìtàn dáadáa.
Àbí kákan tí ẹ wà láàfíà ńlẹ̀ Yorùbá.
Tí ìdí bá bàjẹ́, tí ìdí bá bàjẹ́, tí onídìí ló máa da o. Ẹ wá béèrè Almoruf, kí náà sọ pé wọ́n ń wá ní Oòduà Nation, ìjà òmìnira fúnlẹ̀ Yorùbá. Tí àwọn ọba yẹn, tí ìṣọ̀kan ò bá sí láàrin wọn, tí ò sí ìrẹ́pọ̀ láàrin wọn, ẹ báwo ni Yorùbá ṣe fẹ́ ní ìjàngbara tó dájú tí Yorùbá lè sọ pé òmìnira gbọ́dọ̀ wà? Nígbà tí Aláké bá sọ pé ẹja àgbà wá, ẹja àgbọ̀tún, tí kí náà ti ń pè é, tí Àgùrà sọ pé ẹja àgbòsì, Ọ̀ṣìlẹ̀ wá dìde, ó ní ẹja àgbà rín, Olúbàrà tó bá dìde tó bá sọ pé rọ ẹja máa rákòrò, láíláí òun ò lè jọ. Ṣùgbọ́n mo sọ̀rọ̀ kan jọ sí, mo ní kí bàbá Bánjí Akíntóyè, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, Prophet Ológun Yèyé Dára, kàn pé Alimoruf, kàn fà á létí. Ó máa ń sọ̀rọ̀, a ní kò sí àkẹ́sí kankan tó lè ṣẹlẹ̀, àwọn kì í ṣe kíní kan. Ọmọdé ò ní ní kíní bàbá ẹ̀, ẹni tó ń sọ pé ó ní kíní bàbá ẹ̀ fún òun náà máa ní ètò jogún lọ bàbá ẹ̀. Ẹni tó ń sọ fún pé ó ní kíní màmá ẹ̀, kó má gbàgbé pé tìyá tẹnìkan náà wà nílẹ̀ lọ́wọ́ ẹ̀. Wọn ò bí èmi àṣọ onígbàgbọ́, wọn ò dẹ̀ bí mi àṣẹ mùsùlùmí, àbọ̀rìṣà làwọn tó bí mi, wọn ò dẹ̀ tẹ́rí wọ ṣọ́ọ̀ṣì, wọn wọ mọ́ṣáláṣí rí. Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ pé nǹkan kan máa ń jẹun lórí wọn, most especially àwọn kan tó fi ìlú òyìnbó ṣèbùgbé, tó ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára ẹ̀. Wọ́n máa ń believe wípé kò sí nǹkan táwọn ò lè sọ. Tájò bá sú wọn tán, ṣé kò ń ṣe lé tán bàjẹ́ náà ń bọ̀? Ọmọ àlè ló máa kọ̀ dí síta tó máa tọ̀ sínú ilé bàbá ẹ̀. Tí wọ́n bá fi tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tuntun tó bá sọ pé torí pé òun ti gbé ìlú òyìnbó, relationship òun àtàwọn táwọn wí ó wà kọ́díà, ìlú òyìnbó làwọn wà, tí wàhálà bá bẹ́lẹ̀ lọ́yọ̀ọ́ lẹ́ni, Kan tó lọ́wọ́ plane láti ìlú òyìnbó wálé, nǹkan àti bàjẹ́. Moreover, Almoruf kì í ṣe ọmọọba. Irú bàbá ọba North Carolina tó náà lù láàfin Ọ̀yọ́ yẹn.
Ẹ já padà sórí ìyẹn, ká sì yẹn separate.
Ṣe rí àwọn nǹkan wọ̀nyí, bàbá wa Aláàfin Ọ̀yọ́ kan wo wájú, kan wo ẹ̀yìn wò pé kò sí bí ọlá àti ipò ṣe tóbi tó, òpin máa ń débá. Lẹ́ni ìgbà kan ní ìgbà ayé bàbá wa Lámídì Adéyẹmí Aláàfin Ọ̀yọ́. Ìgbà kan ní ìgbà ayé bàbá wa Síjú Adé Òkun Adé Ọ̀nìrìṣà Kìnìún rà rẹ tí gbogbo ayé ń kó bì bọ. Ìgbà kan ní ìgbà ọba àbíní àná ọwọ́ Ọbọ̀kún tó ṣíwọ́ ọṣẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta kí mi tó gorí tẹ́ yìí. Ìgbà kan máa ní wọ́n ti dìtàn. Orúkọ tó lúkúlùkù wọn fi ilẹ̀ làwọn ọmọ wọn ń tọ́jú sí. Àwọn bàbá mi wà tẹ́ bá dárúkọ wọn bò mí, ayé ò ní ṣàánú yàn. Ìgbà kan ní ìgbà ayé Moshood Kashimawo Abiola. Gbogbo ohun tó gbé dání lẹ́ni Olódùmarè mọ̀ọ́mọ̀, bóyá wọ́n yí lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ ikọ̀ wọn tìrẹ Olódùmarè mọ̀ sí pé kán ó máa débẹ̀ ni. Ṣùgbọ́n wá débẹ̀ tán rèé, wọn ò tiẹ̀ wá ní sùúrù rárá. Tí ọba bá wọ̀ pèbí tó pẹ́ ń pèbí, tán bá kọ lẹ́kọ̀ọ́ ìpèbí, ẹ rí pé tó bá déta kò ní ṣìwà o. Wọ́n ti kó property ẹ̀ lé lọ́wọ́ gbà òun ni má sìn, kò lẹ́tọ̀ọ́ àti kólẹ̀. Ọba ò lẹ́tọ̀ọ́ àti ṣíwọ́lú ẹnìkankan mọ́. Ọba ò lẹ́tọ̀ọ́ sọ pé ẹ lu ọba kì í dá sọ̀rọ̀ gbọ̀rọ̀, ọba ọ̀kan ń dédé sọ̀rọ̀. Tẹ bá sọ gbogbo ọ̀rọ̀, kì í ṣàsìkò tẹ sọ̀rọ̀ yẹn lọ́ba máa sọ̀rọ̀. Á dìde, á padà lọ bá àwọn tó fi sórí ìtẹ́ yẹn. Ẹ̀yin alálẹ̀, kí lẹ fẹ́ kí n sọ? Bàbá tèmi ti ṣe bẹ́ẹ̀ lójú mi rí. Tán kẹjọ wa bá ó dẹ̀ tún gbà tó tán sí gbogbo èèyàn ti sọ̀rọ̀ tán látàárọ̀ ti dalẹ́. Ó dẹ̀ sọ fún wọn ní ẹ fún mi láyè. Àwọn tó fi mí síbí, wọ́n ń padà lọ bá wọn. Wọ́n ní wọ́n parí, wọ́n ti dé láti bí aago 9, wọ́n sọ̀rọ̀ yẹn tán bí aago 2. Wọ́n wá, bàbá mi wá dìde sọ fún àwọn olóyè, ó ní ẹ sọ fún wọn pé ẹ gbogbo yẹn padà wá tó bá da aago 6. Gbàtà aago 6 dẹ̀ máa lù, ọ̀tọ̀ láṣọ tó wọ̀ wọlé. Ìgbà tó máa bọ́ta, akọrin pé yẹ̀rì nìkan ló wọ̀, kò wọ ẹ̀wù sí, ó kàn daṣọ bora ni. Gbà tó dẹ̀ bọ́ta, ó ní ẹ gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ máa lọ má ṣe mi ṣẹni ẹni tó bá dẹ̀ yí padà. Àwòwọ̀ bá wò mọ́lẹ̀, everybody jókòó, ẹ padà lọ nǹkan ilé ilé ilé, ẹ lọ dá tílé padà fún ẹ, dá tílé padà fún ẹ, dá tílé padà fún ẹ. Àṣẹ mi ni ẹ lọ má ṣe mi ṣe n táwọn tó fi mí síbí sọ ni ẹ. Ó dẹ̀ dìde. Ọba kì í dédé sọ̀rọ̀, ọba kì í jẹun anyhow, ọba kì í bọ́ sáàrin agbo láàrin ọ̀pọ̀ èèyàn. Ọ̀rọ̀ ọba jíjẹ ńlẹ̀ Yorùbá ṣe wá di rádaràda. Ó ṣe wá jẹ́ pé àwọn tó jẹ́ aṣáájú ọba nílẹ̀ Yorùbá, torí ẹ̀ ni wọ́n ṣe máa ń gbé òṣùbà ọ̀káre fún bàbá wa Olúgbọ́n, torí ẹ̀ ni wọ́n ṣe máa ń gbé òṣùbà ọ̀káre fún bàbá wa Olówu Kúta. Àwọn bàbá yẹn, ìdúró tán dúró ni pé ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ bàjẹ́. So irú ọba Olú tìlú Àjàṣẹ́ ní gbọ́bíkọ̀ bẹ̀rẹ̀ nǹkan tí wọ́n ṣe máa ń gbé òṣùbà ọ̀káre fún àwọn yẹn nìyẹn. Ṣùgbọ́n kí ló wá dé àwọn tán wà ń lé, àwọn tá a sọ pé òkè bàbá ni wọ́n tá a lè sá lọ bá, àwọn tá a fẹ́ sá lọ bá yẹn, àwọn fúnra wọn ò lè sá lọ bá àwọn ara wọn. Báwo ni ilẹ̀ Yorùbá ṣe fẹ́ tó?
Ààrẹ, ó tán lẹ́nu, ó pọ̀ níkùn. A rí pé ọ̀rọ̀ pọ̀, a rí pé ọ̀rọ̀ ń ká rẹ lára gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Odùduwà àti ọmọ tó bí láti ilé aládé. Ẹja dẹnu dúbà iná. Ẹ má jà, ẹ má sọ gbogbo ẹ̀ tán, ẹ má sọ gbogbo ẹ̀ tán.
A ní sọ gbogbo ẹ̀ tán.
Ẹ má sọ gbogbo ẹ̀ tán. Gbogbo àwọn tó bá fẹ́ bá ààrẹ sọ̀rọ̀, tó fẹ́ kàn sáà rẹ, wọ́n fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá, wọ́n fẹ́ ran ẹgbẹ́ lọ́wọ́, wọ́n fẹ́ gba ààrẹ nímọ̀ràn, nọ́mbà náà lè pè é sí.
Nọ́mbà tán lè pe ààrẹ sí ní 081 46 66 02 88.
Ẹ bá pè lẹ́ẹ̀kan sí.
081 46 66 02 88.
88.
Nọ́mbà tí wọ́n lè pe ààrẹ Ìṣọ̀kan Yorùbá sí yẹn. Ó dẹ̀ ní òun náà ní WhatsApp Ìṣọ̀kan Yorùbá. Bẹ́ẹ̀ ni.
Òun náà ni ẹ ti gbọ́ ìgbẹ̀yìn yẹn wa. Ìlú Yorùbá ò ní bàjẹ́.
Àṣẹ o.
Àárín àwọn bàbá wa, àárín wọn ò ní dàrú. Yóò ṣe ṣe.
Olódùmarè á ṣe bẹ́ẹ̀ o.
Bí ọ̀rọ̀ bàbá wa ni wọ́n ní ó ti ṣe ṣe, á ṣe ṣe lágbára Elédùà. A tún lọ náà tún padà bọ̀ lọ́jọ́ mi.
Àwọn òní kò yìí ní kú.
Àṣẹ o.
Ìgbólọ́dẹ wa.
Àṣẹ o.
Ó dàbọ̀.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.